Ẹ rí wípé níbi tafsiru èyí tí ó lọ yìí, bàbá sọ̀rọ̀ nípa tasọ́wúfù, wọ́n sì mẹ́nu bà àwọn tí wọ́n ń ṣe tasọ́wúfù nínú ọ̀nà tó da. Bàbá ò bú ẹnì kankan, bí Mọ̀lánà Sheikh Adam náà bí wọ́n kí ń bú ẹnì kankan, wọ́n á sì dárúkọ ẹnì kankan, bí bàbá wa Sheikh Adam bí wọ́n ṣe kí ń dárúkọ ẹnì kankan.
بين دقيقتين.
Lẹ́yìn ìgbà tí a ti rí i pé bàbá wa Sheikh Adam wọ́n ràn wá lọ́wọ́ púpọ̀, torí pé wọ́n fẹ́ kí àwọn ọmọ kéwú tí wọ́n bá máa jáde níbí báyìí kí wọ́n dà gẹ́gẹ́ bí ẹni tí kò ní sírú wọn láyé ní gbogbo ọ̀nà. Torí táwọn bá sọ pé Sufi, ẹlòmíràn rò pé bí a ká dùn ọ̀nà ká darun gbẹ́lẹ̀, àbí ká wọṣọ kẹ̀ǹdẹ̀, àbí ká máa ranjú káàkiri, òun ń pè ní tasawuf. Òun kọ́ ni bàbá jẹ́ fẹ́ ká mọ̀. Tasawuf ń bẹ ní inú. Tábà wa bàbá wa mọ̀dérù tó bá jòkó lẹ́rìí, ìmúra wọn nọ́mà náà ni gbogbo nǹkan ní sìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bí bàbá wa ṣe fẹ́ kí tasawuf orí nù yí pé ká try láti jẹ́ kí Sufi nínú ni, kì í ṣe yí pé ká múra kẹ̀ǹdẹ̀. Kọ́lá alábà lọ bí àwọn jòkó mi, ẹlòmíì ó máa sọ yí pé ah, man lam yashrab al-khamra la yashtari kamera kamera. Ẹ̀wọ̀n kan nínú àwọn tó ń gbẹ̀rẹ̀ ń Sufi èdè mo fi wá rí pé ah, mo dúpẹ́ fọlọ́run níbi tọ́lọ́run pín wá sí àyíká aṣọ rere púpọ̀. Tẹ́ kí bí yẹn bá gbọ́ Sheikh Adam yẹn dáadáa, yóò rí i pé kò sí bí ọ̀lẹ́sẹ̀ lè dàrú mọ́ lọ́wọ́, kò lè sọnù, nítorí kó ti wà lórí ojú ọ̀nà tí ó ṣe déédéé déédéé. Nǹkan tí mo fẹ́ sọ náà nù. Wa barakallahu fikum.
فجزاكم الله خيرا على حسن الإلقاء.
Níta fẹ́ gbọ́yé níbi báṣu tí a kọ yìí, òun ni wípé ojú wo ni Mọ̀lánà Sheikh Adam ni wọ́n fi wo àwọn àfa òní Sufi títí Nàìjíríà. Ojú táwọn tí Sheikh Adam fi wò wọ́n, ojú tó dání. Bàbá pọ́n wọn lé, bàbá sì bàbàrà wọn. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, bàbá ò díjú níbi àwọn àfa onísúfì tí wọn ò ṣe dáadáa. Àmọ́ gẹ́gẹ́ bá ṣe mọ́ Sheikh Adam pé manhaju wọn manhaju wasati ni, bàbá ò bú wọn, wọn sì pariwo lé wọn, wọn sì ṣépè lé wọn. Bàbá ṣe nasiha fún wọn ni. Bàbá sọ wípé nasihati ila du'ati sufiyati wa ulama il-qadiriyati wa tijaniyati an yahtamu bil fara'idi awalan, summa nawafil thaniyan, summa bi ta'limi thalisan, wa an yajtanibu al-ghuluwa wa tajawuz al-hadd fi din. Níbi manhaji yìí náà ni Mọ̀lánà Sheikh Adam, Mọ̀lánà Sheikh Mudir Markaz làwọn náà wàá gbẹ́sẹ̀ lé. Ẹ rí wípé níbi tafsiru èyí tí ó lọ yìí, bàbá sọ̀rọ̀ nípa tasọ́wúfù, wọ́n sì mẹ́nu bà àwọn tí wọ́n ń ṣe tasọ́wúfù nínú ọ̀nà tó da. Bàbá ò bú ẹnì kankan, bí Mọ̀lánà Sheikh Adam náà bí wọ́n kí ń bú ẹnì kankan, wọ́n á sì dárúkọ ẹnì kankan, bí bàbá wa Sheikh Adam bí wọ́n ṣe kí ń dárúkọ ẹnì kankan. Bàbá ṣe nàṣíyà fún wọn ni wípé ẹ má ẹ̀yin tẹ́ ń ṣe súfì, ẹ má
إن شاء الله نكتفي بهذا القدر، نكتفي بهذا القدر. جزاك الله خيرا على هذا الحسن.
Salamu alaykum wa rahmatullah.
وبركاته.
Maali Mudir Markaz. Tálíkì tèmi lórí tasawufu Sheikh Adam, òun náà ni pé bàbá, ojú tí bàbá fi rí tasawufu àti bí wọ́n ṣe gbé kalẹ̀ àti rí nínú àwọn àáfàá tó gbé kalẹ̀ bẹ́ẹ̀. Àkọ́kọ́ ká wò bàbá ṣe tàrífù tasawufu, tá a bá gbé e wò, tá a wo gbogbo tasawufu àwọn tàná A mọ̀ kó àwọn àkọọ́lẹ̀ wa jáde, wọn bá ṣe Adam.
نظام.
Ẹlòmíín sì lè ní ó lè lóhun jánà, àmọ́ kò jánà nínú mọ̀. Bóun ni bàbá ṣe wá ṣe tó wá ní tasawufu tó yẹ pé a bá wo láàrin àwọn wòlíì Ọlọ́run, a bá ń bẹ̀. Bàbá wo láàrin àwọn onímọ̀, a bá bẹ̀. Tàbá wo láàrin àwọn wúdàbá, a bá bẹ̀. Ìrẹ́lẹ̀ tasawufu ṣe Adam náà lẹ̀ káwọn. Salamu alaykum wa
ورحمة الله وبركاته.
ذكر الفتى، ذكر الفتى عمر الثاني إن شئت قلت عيشه الثاني. ذكر الفتى عمر الثاني فحاجاته ما فاته وفضول العيش أشغاله. With apology, ṣáàkì ló kọrin yẹn. Gbogbo ohun tá à ń sọ lọ́tọ̀ ọ̀rọ̀ ibi tẹ́mi ń rí nìyẹn. ذكر الفتى عمر الثاني وحاجاته ما فاته وفضول العيش أشغاله. Àfààní nígbà tá a ti sọ di Yorùbá yìí, orin tó wà ní gbogbo tá à ń sọ látàárọ̀ tèmi ń rí nìyẹn. Àfààní ẹ̀ẹ̀mejì lèèyàn ń ṣẹ̀mí. Zikrul fata, tí èèyàn bá kú tán, tó ti lọ tán, tó ti bò mọ́lẹ̀, tó ti lọ tán, tọrọ ò wá kú òǹlẹ̀, tọrọ ò wá kú ò lẹ́nu, tí gbogbo ọ̀rọ̀ ẹ̀ wá kú ò lẹ́nu ní ọjọ́, ní sánà, ní sánàwá, ní àwa, fi kulli makani, fi kulli zamani, fi kulli habalati, fi kulli munasabati, tọrọ ò kú òǹlẹ̀. Àfààní ọmọọ̀rọ̀ ọ̀sán ẹni yẹn ó bẹ̀rẹ̀ ìṣẹ̀mí kejì nìyẹn, ìṣẹ̀mí kejì nìyẹn. Ìṣẹ̀mí àkọ́kọ́ ní tó wà pẹ̀lú wa lájọ ń ríra wa. Kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe ìṣẹ̀mí kejì yẹn. Àwọn tó bá kú, tó bá kú, tó bá parun pátápátá, Tó bá pa wọn lé wọn kà wọ́n kún ẹni tó orin yẹn ń bá wí. Ẹni tí orin yẹn ń bá wí, Sheikh Adam ni. Wọ́n wà nù ẹni tí orin yẹn ń bá wí pé zikiru lè fata ṣáà pé zikiru wọn lè ń sọ láti hadhihi mu'allafat, hadhihi al-kutub, hadhihi al-intajat, hadhihi talaba, hadhihi kaza wa kaza. Gbogbo yẹn zikiru bàbá tún ṣẹ̀mí mi lọ́lẹ́ rí. Wọ́n wàá ṣẹ̀mí yẹn lọ títí ila yawmil Qiyamah, nítorí wàhádà wàhádà máàna dákàlẹ̀ albait bẹ́ẹ̀tù yẹn àfa wa ṣáwókí ló kọ́. Ó wá ní wàhájàtù, ó wá ń bá àwọn, ó wá ní hàjàtù ohun tó ń rọ wá ṣe ń lé ayé má fa àtàwọn náà ní nǹkan tó ti ṣe tó ti yanjú ẹ̀. Ohun tó ń rọ bàbá wa ṣe ń lé ayé òun náà ní tó ti ṣe tó ti yanjú ẹ̀. Wọ́n kọ́ ọmọ ń kéwú, wọ́n kọ́ ọ lẹ́kọ̀ọ́. Àwa yìí nígbà tá a wà ń lé kéwú, la ilaha illa ìpátá la fà yà. Ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ tẹ́lifíà, ìwà bí mi bí bàbá ṣe tẹ́lifíà fún yẹn, kò sí àsìkò mọ́. Nígbà tá a wà ń lé kéwú 1958, ibẹ̀ la ti mọ dáńpẹ̀ tẹ́lifíà táwọn abúlù bíi tí ń báyìí. So wọ́n kọ́ ọmọ ń kéwú nígbà tó ń ṣẹ̀mí, tá à ń ríra wọn yẹn, ẹ̀mí tó ń ṣe tá à ń rí wọn yẹn, tó ń kọ́ wa ń kéwú, tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́, tó ń ṣe wá, wọ́n dẹ̀ ṣe ẹ̀mí yẹn pẹ́, wọ́n dẹ̀ ṣe jìnnà, wọ́n dẹ̀ ṣe tí ò sí ẹnìkan tó wá sára wọn. Mí ọ̀là mímọ àṣírí ìmọ̀ ọ̀làmà wọ́n lo gbogbo 28th century délẹ̀ tí ò sí wahid min al-ulama al-mu'asirin alladhi asaruhu fi hadha al-majal. Wafaqa Sheikh ufkan la yablughu ahadun min ulama asrihi. Bí wọ́n pàdé àfa àwọn kan falakini, mo ń bọ̀ tú tí ní ẹ̀dẹ́lẹ̀ o, mi ò tí ì tu orin ẹ̀dẹ́lẹ̀. Wọ́n pàdé àfa àwọn kan falakini, àfa àwọn namaji ti Kano rahimahullah ní 1940. Wọ́n ní ká ṣe tẹkìrìsì mẹ̀dání, tẹkìrìsì náà ṣe fún wọn pọ̀ bẹ́ẹ̀ tí mẹ̀dání ló ṣẹ́kù. Bàbá yẹn wá ṣe tẹkìrìsì mẹ̀dání. Bàbá yẹn falaki ila al-ghaya, failasuf ila al-ghaya, balagi ila al-baya, alim kabir, sufi kabir, qadiri. Tó bá ṣe ńgbà tó wá ṣe tẹkìrìsì tán, ńgbà tó ń ṣe lọ́wọ́, ó wá kọ́kọ́ wo Sheikh Adam báyìí, ó wá rí ìràwọ̀ wọn títí akhiru dàtí kọ́rùn, akhiru dàtí kọ́rùn ẹ̀sìn yẹn. Ó wá ní tí kọ́rùn ni ó fi pé wàlìmùhásárá hẹ̀rìmọ́nù wàlìmùhásádá ọ̀dùwánù. Ó ní wá tí kọ́rùn ni ó ti pé muhasara hẹ̀rìmọ́nù, kò sí ẹni tó máa kọ̀mpìtì pẹ̀lú ẹ̀ nípa àmọ̀ èèwọ̀ ní káríkẹ́ tó kọ̀mpìtì pẹ̀lú ẹ̀ hẹ̀rìmọ́nù. That's the word you use, hẹ̀rìmọ́nù. Bàbá ṣe á gbé kọ́rùn yẹn délẹ̀ tàǹtà ló há sára bàbá. Ó wá ní wàlìmùhásádá, ẹni tó bá wá ń ṣe kéétẹ nítorí wọ́n lọ́n ti ṣe ọ̀dùnwánu, ọ̀tá ni ó ṣekú, ọ̀tá ni ó bẹ̀ ṣekú. Òun náà ló ń ṣẹlẹ̀, gbogbo tó ń ṣẹlẹ̀ wọ́n ti sọ kalẹ̀. Fàhájàtù, mo padà sí ẹsẹ̀ kejì orin yẹn. Fàhájàtù ń tó wá ṣe ní ayé tọ́nu ọmọ nìyẹn tó wá ṣe ní ayé má fàtà òun náà ní nǹkan tó ti ṣe tó ti yanjú. Bàbá ti kọ́ mọ́ kí wọ́n ti ṣe tẹ́bíà, wọ́n ti sàkáfà ìsìláhíyà, wọ́n tún kọ́ àgbàlagbà jọ. Gbogbo àwọn ìmọ̀mù tó ń ṣe kó yọ, wọ́n kó wọn yọ. Gbogbo ohun tí ò ṣe papọ̀, wọ́n pa wọ́n pọ̀. Gbogbo ohun tó lọ́rùn àbá ilé ayé ó ti ṣe. Ẹ ní wọ́n fún dúró lè àìsí kí ni àṣìgáàlì. Ẹni tó bá ń wá ohun tó yàtọ̀ sí yẹn, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ nígbà, mo fẹ́ tẹ́ fòtú lè àìsí ni tó o fẹ́ ní nǹkan tí Ọlọ́run rẹ wálé wá ṣe náà ní gbogbo àwọn àfáà tá ń lo oríṣiríṣi mọ́tò. Ẹ ní mọ́tò bàbá, ilé mélòó lẹ́yìn ilé bàbá? Àfáà ní gbogbo ẹni tó bá ń wá àlékún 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 ilé ayé tó ń le títí títí, ó ní yóò kó wàhálà bàrẹ̀, kò ní rí ààyè, kò ní ráàyè ṣètò Ọlọ́run, kò tẹ̀ ní ráàyè ṣètò rẹ̀, yóò padà wàhálà ní padà papọ̀ àṣìgáàlì yóò wà. Nítorí náà bàbá mi, wọ́n ń ṣẹ̀mí kan mi, ẹ̀mí mi náà ń ṣe lọ yìí o, ẹ̀mí mi ni bàbá ń ṣe lọ yìí o, ẹ̀mí mi ọmọ orúkọ sáà ni ẹ̀mí mi náà ń ṣe lọ yìí. Ẹ̀mí yìí ó wá gùn ju tàkọ́kọ́ lọ. Ẹ gẹ́tì ẹ̀, ẹ̀mí yìí tó ń ṣe lọ yìí ó gùn ju tà tó lè àkọọ́lẹ̀ ni yóò kàn máa lọ bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ ń kà, ọ̀tá ń kà, bó o bínú ó kà, bó o yọnu ó kà. Tó bá bínú tó bá kà, ó mọ̀ pé nǹkan ló ń kà. Subhana rabbika rabbil izzati.
أنت يا شيخ آدم كل فن وعلم.
أنت يا شيخ.